Nítorí tó fẹ́yàwó kejì, baálé ilé kan dèrò ilé-ẹjọ́. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kìn-ín oṣù kejì ọdún 2023 yìí níléeṣẹ́ ọlọ́pàá wọ́ ọkùnrin kan, Ọ̀gbẹ́ni Edmund Uzoma, lọ síwájú ilé-ẹjọ́ májísíréètì tó wà lágbègbè Yábà nípìnlẹ̀ Èkó lórí ẹ̀sùn pé ó fẹ́yàwó kejì. Ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kan Uzoma níwájú adájọ́ Adéọlá Ọlátúnbọ̀sún ni pé ó fẹ́yàwó ẹlẹ́ẹ̀kejì tó tako òfin ìgbéyàwó alárédè tó bá ìyàwó ilé ẹ̀ ṣe, bẹ́ẹ̀ ló tún parọ́ lórí àwọn nǹkan tó wà nínú àkọsílẹ̀ tó ṣe lásìkò tó ń ṣe ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì àti ìwé ẹ̀rí ìgbéyàwó wọn. Agbèfọ́ba Ìdòwú Ọ̀ṣùngbùrẹ́ ṣàlàyé fún ilé-ẹjọ́ pé pẹ̀lú bó ṣe jẹ́ pé Uzoma níyàwó ńlé, ó tún lọ́ọ́ ṣègbéyàwó alárédè pẹ̀lú obìnrin kan tó ń jẹ́ Sophia Yonsian. Ó fi kún un pé olùjẹ́jọ́ tún parọ́ níwájú ilé-ẹjọ́ tó so òun àti Sophia papọ̀ pé àpọ́n lòun, òun ò níyàwó rí, bẹ́ẹ̀ lòun kò ní obìnrin kankan sílé lásìkò náà. Látọdún 2019 ní Ọ̀ṣùngbùrẹ́ sọ pé Uzoma ti ń ṣe àṣemáṣe ọ̀hún àti pé ìjìyà wà fún irú ẹ̀ṣẹ̀ yìí lábẹ́ abala 165 àti 411 ìwé òfin ìwà ọ̀daràn nípìnlẹ̀ Èkó àti 310 ìwé òfin ilẹ̀ Nàìjíríà ti ọdún 2004. Nínú ẹ̀sùn tí agbèfọ́ba kà jáde ló ti ní pé ìwọ Edmund Uzoma tó ń gbé lágbègbè Lekki Road 15, Gold Gate Apartment nípìnlẹ̀ Èkó ṣẹ̀ sófin pẹ̀lú bó ṣe lọ́ọ́ ṣègbéyàwó ẹlẹ́ẹ̀kejì àti irọ́ tó pa nínú àwọn àkọsílẹ̀ tó ṣe lásìkò tí wọ́n ń so ìwọ àti obìnrin kejì yìí pọ̀. Olùjẹ́jọ́ rawọ́ ẹ̀bẹ̀ sílé-ẹjọ́ ọ̀hún pé òun ò jẹ̀bi. Adájọ́ Ọlátúnbọ̀sún fààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún un pẹ̀lú mílíọ̀nù 1 náírà. Ó ní kó san mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó bẹ́ẹ́lí ara ẹ̀ pẹ̀lú onídùúró méjì. Ó tẹ̀síwájú pé ọ̀kan nínú àwọn onídùúró méjèèjì náà gbọ́dọ̀ ní ilẹ̀ nípìnlẹ̀ Èkó. Ó wáá sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 15 oṣù kẹta ọdún yìí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.